Please take it easy, take it easy, please, please. I understand. Just take it easy, bro.
Yes, wait there. Wait there. Where are your children? Where are your children?
What happened?
Come here now. Where are your children?
Babe, what happened?
I'm talking to you. Where are your children?
My children, all our children.
I know what I'm saying. Where are your children?
Baby, calm down. What are you saying?
See, do not play against my intelligence. Where are them?
Is that why you have to? What happened?
I supposed to have done more than that. Just tell me the truth. Where are they?
Where are your children? They are our children. They've gone to school now.
Where are Khadija and Hassan?
Wọ́n ti lọ sí school.
School wo?
Wọ́n ti lọ sí school. Kí ló ṣẹlẹ̀? What happened? Kí ló ṣẹlẹ̀?
Who is the original owner of those children? I meet their biological father.
Ah.
Yes.
Bayo, you are funny o. Ìwọ ni bàbá wọn now. You are their father. Why you asking me all of this question? Eh, o gbó mi lórí mi sí o gbé jábọ́. Eh, ṣé tí bá lọ ṣe, what if I injured myself?
You know me, oh, you know me. I do not want any problem.
What are you saying? What are you saying?
See, Do not play against my intelligence. I'm telling you this. You just have to say the fact at once, so we can just forget it at once. Who is their father?
You are their father. You are their father. I don't understand this question you are asking me. Eh? Ṣé bí ngbà tó kúrò nílé àṣìjọ àṣìjọ? Ah,
See, tell me their father right now. Right, like right now. Answer me now.
Why you after 7 years? Ta ló lọmọ bíbá? Kí ló tó ń sọ báyìí náà?
It doesn't matter. Just tell me the truth. Sọ òtítọ́ ọ̀rọ̀ fún mi nísìnyìí. Mi ò ráyè gbogbo eléyìí. Ta ló lọ́mọ?
Mi ò understand nǹkan tó sọ. Ìwọ ló lọ́mọ. Eh, ìwọ ló lọ́mọ. Eh, wo ṣe mí léṣe, o ti ṣe mí léṣe.
I don't care.
Gbogbo ṣe ogbó mi jábọ́lá.
Have this, have this. Check it. Check it. Kó gbà lọ́wọ́ mi. You should check it. Yẹ̀ wò.
Yìí sì mo bí tó ti ń gbọ́ gbogbo àwọn story. I don't know.
Yẹ̀ wò. Ṣé mo sọ fún ẹ pé mo gbọ́ story kankan? Yẹ̀ wò.
I don't. What is this now? What No, what is this?
Ara ń fún ẹni. Check it.
Oh, tẹ̀ jẹ́ kí o mú nǹkan tó
See, check it. Àní kò check nǹkan. What's your problem? Yẹ̀ wò now. What? What now? That's the DNA test. It has revealed I'm not the biological father of those children. Kí ni yẹn? Dáríjì ẹ̀ fún kí ni yẹn? Pé kí ni?
Jọ̀ọ́ dáríjì mi wálé.
Pé kí ni? Ta ló lọ́mọ?
Èṣù ni wàhálà.
Èṣù, kí lèṣù ṣe? Àwọn ọmọ ọlọ́mọ ni mò ń tọ́jú látọjọ́ yìí.
Wàhálà èṣù ni.
Ah, God.
Wàhálà ìbáyọ̀ jọ èṣù ni wàhálà èṣù ni.
Leave me, èṣù yẹn náà ló máa pa ẹ́ dànù. Idiot.
Wàhálà èṣù ni.
Harlot.
Mi lè parọ́.
Àṣọ oníṣekúṣe ni ẹ. Mumsy mi dẹ̀ warn mi látìgbà tó ti rí ẹ day one. The day one my mumsy set her eyes on you. Náà ti sọ pé no, ọmọ yìí ò kí n sọ ọmọ tó lè fẹ́, èmi ni mo nírọ̀ ni, she's a responsible lady. You see your life now. You see your life now. All my friends, gbogbo wọn náà jẹ́ kó yé mi pé no, you are not the type. Oh, you are not so worthy. Ah, I'm doomed.
Ti bá mi.
Ah.
Wàhálà mo lè ṣàlàyé.
Since 7 years ago.
Mo gbé. Ah, mo dárò.
So ìyàwó oníyàwó ni mò ń bá gbélé àtọmọ ọlọ́mọ. Ah, my life.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí n jọ nítorí Ọlọ́run?
Èṣù ni wọ́n.
For what?
Èṣù ni. Kò ṣe.
Am I not a man enough?
Kò ṣe, kò ṣe.
Ah no, èṣù yẹn náà ló máa tì ẹ́ pa. Devil yẹn náà ló máa ṣe ẹ́ pa.
Torí Ọlọ́run, ayé ò ní bàjẹ́ jọ. Ò ní dà.
Leave me. Are you mad? Get out.
Wàhálà èṣù ni à.
Èṣù lè get out. Èṣù lè ẹ wo idiot.
Báyọ̀ ah. Jọ̀ọ́ torí Ọlọ́run ah. Báyọ̀ ah. Báyọ̀ jọ̀ọ́, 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 jọ̀ọ́.
Mi lè jẹ́ kó jẹ́ kí n dáràn, ó yẹ kí n pa ẹ́ ni. Wàkàtú jẹ́ kí n dáràn ni, ó yẹ kí n pa. Ah.
Wàhálà èṣù ni. Omi balẹ̀ máa ṣe mí jọ.
Mo ṣe nífẹ̀ẹ́ wọ ọmọbìnrin tó.
Jọ̀ọ́ dáríjì mi.
Ta ló lọ́mọ? Mò ń bí ẹlẹ́rìí, ò tí ì dá mi lónàá. Ta ló lọ́mọ? Ta ló lọ́mọ? Ìyẹn ló lè fa.
Mo ti gbọ́.
Ó yá, ta ló lọ́mọ? Answer me right now, like right now.
Màá jẹ́wọ́. Màá jẹ́wọ́ ní sí.
Who is the biological father of those children? Tell me now.
Mo dárò, mo dárò, mo dárò.
I will kill you o.
Màá jẹ́wọ́ nù.
Ó yá, tell me.
Ní sùúrù.
You know I love you.
I know I love you too with my life.
I still love you.
I love you with my life. God.
Onífẹ̀ẹ́ mi náà ló ń ṣe pẹ̀lú ọkùnrin mi. So just tell me the answer.
Wàhálà mo lè sọ̀tọ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ta ló lọ́mọ, baby? Ta ló lọ́mọ? Please, ta ló lọ́mọ?
Okay.
Ta ló ní?
Mo bọ̀, mo fẹ́ ṣàlàyé kó tó ṣẹlẹ̀ ní pé mo bọ̀, ah, ayé mi ti bàjẹ́.
Wait. No.
Báyọ̀, ayé mi ti bàjẹ́.
Do not cry again. Just tell me the truth. Ta ló lọ́mọ?
Ayé mi ti àbò dárò.
Tell me the truth.
Ẹnu òbò fẹ́ fi sọ̀rọ̀ mo ṣiṣẹ́ láyé mi.
No, no. Just say it anyhow. We understand.
Mo ti gbọ́.
Ta ló ní ọmọ?
Máa ṣàlàyé.
Tell me. Thank you.
Nǹkan ló ń ṣẹlẹ̀.
Okay.
Mo kẹ́ ẹ̀ mọ̀ kan ẹ̀ mọ̀ kan, ah, mo dárò.
No.
Wàláì, kò ṣe mí, kò ṣe ẹjọ́ mi, wàláì.
So what really happened? What really happened?
Mo kẹ́ ẹ̀ mọ̀ kan tó ṣẹlẹ̀. Wàláì, kò ṣẹjọ́ mi.
I know.
Ṣọmọdún tá a fi wọ́n ọmọ tá a rọ̀ mọ́. Nǹkan tó jẹ́ kí n ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ẹni tó ní bíbá yìí, tó ní ilé tá a gbé.
Jesus, Jesus, Jesus.
Ló lọ́mọ. Ah! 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 Oh! Èèyàn tó níbo. You mean landlord? Landlord ló láwọn ọmọ tèmi. Ah!
It's okay, it's okay.
Ẹ bá mi bẹ̀. Ẹ bá mi bẹ̀.
It's okay, bro, bro, bro. It's okay. Please, Calm down, calm down, calm down.
What? Leave me now. Oh!
Calm down, calm down.
What is up?
Please, please now. Please, bro, bro.
Get out! Baba, what's happening?
Please, please, Joy, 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 Joy.
Leave me.
Joy, Joy, bro, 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 bro. Are you coming for this thing now? Calm down. Calm down, calm down. Are you coming for this thing? Calm down, calm down. Calm down, calm down.
Imagine.
Bọ́dẹ̀ bá mi bẹ̀ mi bẹ̀.
Why, how can you do that?
Ẹ mi bẹ̀ kí.
The children have been spent on you since all this while. Landlord ló ní wọ́n.
Mo dárò.
Landlord.
Wàlẹ̀ èmi kọ́. Kò ṣẹjọ́ mi.
Okay, what happened?
Landlord ló ní àwọn ọmọ ti tèmi.
Ṣẹjọ́ mi. Àti wọ́n mo ti gbé àárín.
So landlord ló ń produce ọmọ.
Ìyá ẹ̀ máa ń parí.
Is landlord a god?
Jọ̀dọ̀ Bọ́dẹ̀
Please, please, sorry. Please, just calm down.
Can you take such? You are asking me to calm down. Can you take such?
I can't.
You cannot. Then leave me. Let me do my wish.
Please, please, please.
I want to satisfy my conscience. I will see this woman today.
Ah, no, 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 no. Bro, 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 bro. Bro, bro, wait, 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 brother, wait, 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 wait.
Mo fọlọ́
This is too much now.
Babe, babe, why me?
Too much.
Why me?
Two children, two children.
Ah,
Ọlọ́run, kò ṣẹjọ́ mi.
Bro, ládùúgbò. Ah,
Bọ́dẹ̀ ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
I've done more than enough for this babe and her children. Mo ti invest lórí àwọn ọmọ yẹn, school tán lọ sí ó ní etí mi san bẹ́ẹ̀ lórí ọmọ ọlọ́mọ. Ah, see my life outside.
Sorry, sorry.
Ah, why all this? God, why me?
Báyọ̀, Báyọ̀, ẹ bá mi
Ah, so you have been fooling me since all this while. Chai.
Bọ́dẹ̀ ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
You call me to come and you know what you're doing. Please, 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 please. Don't cry, don't cry, don't cry, don't cry, don't cry, don't cry,
Ah, imagine.
Sorry, sorry.
Why me?
Sorry.
In such a mess situation like this.
Why?
God.
This is really too much. This is really too much. Sorry, sorry, sorry. Calm down, bro.
Ah.
How can you do that?
Ah.
This, yeah, wait, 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 brother.
Oh.
Wait, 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 please, please.
Ah, I will ruin things.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ah, mo máa bà nǹkan jẹ́.
Calm down. I understand. Just calm down.
No.
Just calm down, bro.
No, I cannot take that.
Calm down.
Ah, this is a mess. A mess of the highest order. I cannot take it.
Calm down, calm down. Wait, wait, no, this is too much. Bro, bro, bro.
Huh? Oh.
Wait, wait, wait.
Oh.
Wait, wait, wait. Calm down, calm down, calm down.
Ẹ bá mi bẹ̀.
Wait, wait. Just shut up.
Ah, this stupid idiot harlot. Aṣẹ́wó sí.
Wait, wait, bro. Wait, bro, please. Just calm down. Calm down. What do you want to do now?
I want. Ẹ jẹ́ kí n pa kọ́kọ́.
No, you cannot do that. You cannot do that.
Sisfu. Ta ló sọ bẹ́ẹ̀?
Please, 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 please.
Bá mi bẹ̀.
Let me try it first, baba.
Mo bẹ̀ dá.
Ọ̀ kájọ máa lọ.
You cannot, you cannot, you cannot.
Kájọ máa.
No, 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 no.
Mo máa pa ara mi. Yes, I will do that. I promise you of that.
Please, please, bro, bro, please.
Ọmọ méjì. Is that a mistake?
Two children.
See, see, bro.
Why now? Why?
It is never a mistake to make a mistake, but to repeat a mistake, it is a great mistake. So, ó mọ̀mọ́ ṣe ni willingly. Ó ṣe willingly ni.
Àti lọ rí doctor. Doctor sọ pé with time pa àti máa bí ọmọ. Ìwọ wá sọ pé torí pé ò rọmọ bí. Ṣé mo complain fún ẹ? Did I complain?
Wait, wait. Ẹ dúró, ṣé ẹ tó ní lánàá tó nílé ní tẹ́ wà nílé ní?
Èmi ò fẹ́ mọ olórí burúkú landlord kankan o. Òun ni mo bá ní business o. Àwọn ọmọ ẹ̀yẹn kán má return sínú ilé láti school o. Wọ́n gbúdọ̀ return sínú ilé láti school.
Can we just go and settle this?
I'm not settled. Orí mi ò pé mọ́ mi tí ẹ mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Ẹ wọ bàtà, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Wọ bàtà yín.
Kí n jọ kí n máa bẹ́ẹ̀ tọ́jú ọmọ ọlọ́mọ. I should be taking care of a strange person's children. The person.
Sorry, sorry, sorry. Take your please. Bro, calm down now.
Báyọ̀, calm down. Báyọ̀, dáríjì mi náà. Dáríjì mi, mo fọ́nà bẹ́ẹ̀. Ah, Báyọ̀, mo dárò.
Tó bá tún fọwọ́ kàn mí, máa fọ́ orí ẹ o. Tó bá tún fọwọ́ kàn mí, máa fọ́ ẹ lórí o. Lọ kó mi gbọ́dọ̀ bá ilé o. Mi gbọ́dọ̀ sí mi gbọ́dọ̀ bá ilé o. Mi gbọ́dọ̀ bá woman yìí nílé. Mi gbọ́dọ̀ bá woman nílé.
Let us go.
Please, people will laugh at
And another man made you a woman. Mo fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ní Sùlọ́kà olóńbímọ fún landlord. Ah.
Okay, what do you
You bought two children for our landlord.
Forgive me. Just
Ah, what a shame. O dojú ti ra ẹ, o dojú ti family ẹ, o dojú ti mi, o dojú ti àwọn ẹbí ẹ. Òní yìí kò kí n sọ ọjọ́ ẹkún ẹ. Ọjọ́ ọ̀la ẹ ló ti bàjẹ́ láti ọjọ́ ọ̀la ẹ ló ti bàjẹ́ láti sin lọ.